Ah, eléyìí tún gbẹnu tán o, eléyìí kà mọ̀mọ́ o. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ wá gbọ́ ọ̀rọ̀ tí ìyá Mohbad tó sọ nípa Wùmí, ìyẹn ìyàwó Mohbad. Ah, ẹ wò, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù, ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn látẹnu ìyá Mohbad fúnra lára ẹ̀ gangan. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, tẹ́ ẹ bá ti wá gbọ́rọ̀ yẹn tán, ẹ bá wa comment sábẹ́ fídíò yìí, báwo lẹ̀yin ṣe rí ọ̀rọ̀ yẹn sí? Ṣe mọ̀ pé a dẹ̀ sọ fún ìyá Mohbad ńgbà yẹn, ìyá Mohbad ń ṣorí kunkun ńgbà yẹn. Ẹ wò, ẹ jẹ́ a jọ gbọ́ ọ̀rọ̀ tí ìyá Mohbad sọ nípa Wùmí, ìyẹn ìyàwó Mohbad. Ẹ má gbàgbé láti bá wa pín fídíò yìí. Ẹ ṣé gan.
Ṣé rí gbogbo èpè tí wọ́n ń ṣe fún mi, ọmọ mi máa fi orí gbé torí pé mi ò lọ kó ẹrù. Mọ́wù mi yìí ló ti sọ fún tẹ́tìlẹ̀ Ọlọ́run ló yọ mí pé kí lọ kó ẹrù. Ó sọ lójú ìyá mi, ó sọ lójú àbúrò mi, wọ́n ní ìníjẹ̀ mi gbọ́dọ̀ kó ẹrù. Ìgbà àdúrà tó gba ayé ṣe ni wọ́n pe mọ́wù mi, ilẹ̀ máa mú mọ́wù mi o, ó ti dalẹ̀ mi torí pé mi ò kó ẹrù. Sì mọ́wù mi sì mí, èmi dúró sí mọ́wù mi ní ọkàn kan àti inú kan àti òdodo. Tí ọlọ́dà mi máa gbà fún gbogbo wọn. Wọ́n tó ṣépè fún mi, máa gba ìpè wọn padà. Bí mọ́wù mi tì mí sí wàhálà báyìí torí pé mo dúró sí i, mo ti kábàámọ̀ pé mo dúró sí i. Ikú wa lọ bá jòsì go bẹ́ta. Mọ́wù mi ọba sọ pé wọ́n ti kó gbogbo ẹrù lé, mi ò sí lẹ́nu gbọ̀ngbà tó wá kó ẹrù. Wọ́n dá owó fún ọmọ yẹn tó fi gbalé ni. Wọ́n dá owó fún ẹnìkan ló fọmọ ẹ lówó tí mo fi owó kú tó fi gbalé. Ò sílẹ̀, mò ń pe àdúrà pé àdúrà tó mo pe àbúrò mi pé kọ́ má da ẹrù Mohbad síta. Àwọn náà ṣàgbọ́ pọ́ fẹ́ da ẹrù Mohbad síta. Ṣé fẹ́ tẹ̀rù ẹ̀ ṣòfò ní? Ṣé bọ́ má búrò? Ṣé mo ní kí mọ́ mi má jogún ọkọ ẹ̀ ní? Wọ́n sọ pé mo fẹ́ jogún, wọ́n ṣépè lé mi lórí. Àdàbí má dá fún ọ kí wọ́n ṣe má pè mí mọ́. Tí wọ́n ṣépè fún mi, tí wọ́n ṣépè fún láyà dọ́flat. Gbogbo tí àwọn èèyàn ṣe fún mi, gbogbo nǹkan tí tó ti ṣe fún pápátá torí mọ́ mi ni. Mo dẹ̀ dúró sí ní ọkọ̀ kan inú kan, ó ní Mohbad máa dá fún gbogbo wa. Lẹ́yìn ọ̀pá fi máa dá, láti mo bí máa dá fún wọn pẹ̀lú ọ̀pọ̀ tó fojú mi rí. Ìgbà tẹ fojú ti pẹ́ tán, tẹ báyé ìjòsí jẹ́ tán, ẹ wá padà sí mi lórí. Márùn-ún àgbà máa dá fún ẹ, àwọn mi máa bí ayé rè.